Dangerous Love, Dangerous Love Part 2. Welcome back to my YouTube channel, Yoruba TV. Tí ẹ part 2 movie yìí, like, subscribe, kẹ́ sì drop orúkọ your favorite actor àti actress in this comment section. In this movie review, a máa sọ fún yín nígbà tí part 2 máa jáde, kí ló ṣe kó ṣẹlẹ̀ ní part 2 àti kí ni ohun tí ó ṣẹlẹ̀ ní part 1 sinimá yìí. Sinimá tí a pè àkọlé rẹ̀ ní Dangerous Love jẹ́ sinimá kan tí ó dùn tí ó sì kọ́ni ní ẹ̀kọ́ gidi. Bákan náà ni àwọn àgbààgbà àti ìlúmọ̀ọ́ká òṣèré sì kópa nínú rẹ̀. Ibẹ̀ la ti rí Habeeb Alágbe, Jídé Àwòbọ́nà, Adébímpé Adédìméjì, Zainab Bakare àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ò tí ì láǹfààní láti wo sinimá yìí, ẹ ní àǹfààní láti rí sinimá yìí wò ní ìkànnì Yorùbá TV Plus. Bákan náà, fún ẹ̀yin tí ẹ ti wo sinimá yìí, ẹ jẹ́ ká mọ ẹ̀kọ́ tí ẹ̀yin kọ́, kí a sì mọ òṣèré tí ẹ̀yin nífẹ̀ẹ́ sí jù nínú sinimá yìí. Kí a má dènà pẹ̀lú, ẹ jẹ́ ká sọ díẹ̀ fún wa nínú sinimá yìí. Sinimá yìí sọ nípa Adésọlá àti Máyẹni. Máyẹni jẹ́ ìyàwó Adésọlá, àmọ́ ìwà àgbèrè ti báyé Adésọlá jẹ́ tí kò sì rí gẹ́gẹ́ bí nǹkan aburú. Bákan náà sì ni Máyẹni jẹ́ ìyàwó rere lọ́ọ̀dẹ̀ ọkọ tí ènìyàn fi ń tọrọ aya ni Máyẹni jẹ́. Àmọ́ gbogbo ìgbà tí Adésọlá bá ti ń wu irú ìwà yìí ni Bọ̀wálé tí ń ṣe ọ̀rẹ́ rẹ̀ máa sọ fún pé kí ó ṣe díẹ̀díẹ̀, pé tí ó bá ṣe pé ọmọbìnrin yìí nífẹ̀ẹ́ rẹ̀, yóò ti fi sílẹ̀, yóò ti lọ. Àmọ́ tìǹú rẹ̀ ni ó máa ń ṣe, kò kí ń gbọ́rọ̀ sí ọ̀rẹ́ rẹ̀ yìí lẹ́nu. Ó ṣe títí ó fi fún Mọ́yẹni ní infection. Bákan náà sì ni ó ní kí Mọ́yẹni kó fi iṣẹ́ tí ó ń ṣe sílẹ̀. Ó ní òun ò fẹ́ jẹ́ kí ó ṣe iṣẹ́ kankan mọ́. Bí a ṣe mọ̀ pé àfidàpá nìkan ò ní jẹ́ kí kò ní fẹ́ jẹ́ kí wọ́n mú idà kọjá ní orí òun. Níbi tí ìwà Adésọlá ìburú dé, lára àwọn oníbàárà ìyàwó rẹ̀ tí ó wá kí ní ilé ni Adésọlá tún wo fóònù ìyàwó rẹ̀ tí ó sì tún mú nọ́mbà oníbàárà ìyàwó rẹ̀ yìí. Lẹ́yìn tí Mọ́yẹni mọ̀ pé ó ń yan oníbàárà òun tí ó ti ní ọkọ nílé láàyè lálẹ́, eléyìí ló fà á tí ó sì fi sọ̀rọ̀ síta. Àmọ́ bí ó ṣe sọ̀rọ̀ yìí ni Adésọlá kó ẹrù tí ó sì tún kúrò nílé. Tí Mọ́yẹni bá wá mú ẹjọ́ dé ọ̀dọ̀ ìyá rẹ̀, ẹ̀yìn Adésọlá náà wà. Bó mẹ́jọ lọ sí ọ̀dọ̀ àǹtí ọkọ rẹ̀, ẹ̀yìn Adésọlá náà ni òun náà wà. Eléyìí ló fà á tí Mọ́yẹni fi gba kámú. Àmọ́ ká má dènà pẹ̀lú, Mọ́yẹni padà pàdé Tọ̀míwá tí í ṣe ọ̀rẹ́ tipẹ́tipẹ́ rẹ̀. Tọ̀míwá yìí ni ó wá gbà níyànjú kí ó má pa iṣẹ́ rẹ̀ tí ó pé kí ó sáà tó di pé ó fẹ́ ọkọ ni ó ti ń ṣe iṣẹ́ yìí, pé ó sì mọ iṣẹ́ yìí pẹ̀lú rẹ̀ tẹ́lẹ̀ kí ó tó fẹ́. Báyìí ni Mọ́yẹni sì délé tí ó sì sọ fún Adésọlá pé òun fẹ́ padà sí ẹnu iṣẹ́. Àmọ́ Adésọlá fárígá, ó ńlá kò sí ọ̀rọ̀ ńbẹ̀. Lẹ́yìn tí wọ́n fa ilé ìtàn ni a rí Adésọlá ní bathroom tí ó ń pọ ẹ̀jẹ̀ lẹ́nu. Bíi ni apá kìíní sinimá yìí parí sí. Ohun tí ó ṣeé ṣe kí a máa retí ní apá kejì sinimá yìí ni pé kí ni ó fà á tí Adésọlá fi ń pọ ẹ̀jẹ̀ lẹ́nu? Bákan náà, ǹjẹ́ Mọ́yẹni padà sí ẹnu iṣẹ́ àbí kò padà sí ẹnu iṣẹ́? Kí ni ó ṣẹlẹ̀ láàrin Mọ́yẹni àti Tọ̀míwá? Gbogbo eléyìí ni a máa retí ní apá kejì sinimá yìí. Bákan náà, ẹ máa retí apá kejì sinimá yìí kí oṣù yìí tí ó parí. Ó dìgbà kan náà.